I'll go and find it. Yes, you guys should be talking.
I'm also trying I'm also trying to
Let me go and find it.
Yeah.
And if anybody have it, you can refer it to me.
Yeah. Let me shoot you. Let me
Because they don't do their research before they come, but I will go and find it.
ask you a question. Let me ask you a question quick.
Or does anybody have it in the comment section? Or wait, please wait before I go. Does anybody have the video in the comment section? Let me first know. If you have it, yes, in the comment section, so I will know. Anybody has in the comment section the video where WUNMI said Baba MOHBAD spoke to the nurse? Does anybody have it? Comment section. Let me know. Okay, the comment section is locked. I mean, it's because of people will be insulting and be dragging and be shouting. That's why I have the comment section.
wait.
Let me on it back.
I think wait, I think I have one here.
I've on the comment section back.
Wait, let's listen to this one I'm playing.
I think
All right, play it.
the last show that you went to the post that I think after his performance, he wanted to go. I think there was issue around 6 p.m. And he performed around like 9 10 p.m. After his performance, so he left because he was tired. And so many of his fans were trying to down him and all of that. So he wanted to leave and he called his friend Prime Boy. His friend to the front. We went to two brothers. One, myself, my husband, his friend Prime Boy, his friend Changing, and his cousin Alicia were in one Prado, while they went for the vehicle were in second Prado. So he called prime boy to his brother, Pastor, and talk about all of this. So they started went forward to the and prime boy went and he came back with a dark tone of voice. He was telling my husband that Adura was close to him, that the person was protecting him was close to Adura, and Adura acted as if he didn't care. My husband was not trying to calm the situation. He told him that he should calm down, that he will get to something when we get to the house. Prime was not having it, was just like screaming, being disrespectful to him, and he actually got to the fight. He used the oh, area the fight. The husband sustained an injury. The husband was trying to hold his prime boy. It's not like he was against us Prado flight. Yeah, so he sustained an injury. And I was back to the house. Okay, Prime Boy did not follow us. Go to the house because just ready for the fight. So my brother-in-law Adura and got like chased him away. And everybody suggested he go to the nearest hospital. He said he would go, he said no. He was like, he has to be careful, he's like paranoid. Ever since the injury he has had and the issue he has with his family, he has been paranoid and he has to be and all of that. So he said he was not going. So everybody tried to call him, like, he to themselves and like, I'm sustained injury, like, but he said I was not going, like, I will be fine. There's just a minor cut, and when he gets to the house, he called the nurse, like, the nurse come to the hospital. My people to the house and
Oh yeah, let her mute. Let me play. She's playing too long. She's playing too long. Let her mute. Paparino, can you mute her?
My father said we should allow her to go.
Why are you muting me? Let's listen. Let's listen.
Wait, I'm playing it. You're playing too long.
The nurse was with us, she was with us throughout. When my father-in-law came back, came to the house, the nurse narrated everything that happened to me. He wanted to get his nurse arrested. But my father said we should allow her to go. That he doesn't have any business with the nurse, that she should go.
Is that clear enough?
And
You can stop there. You can stop there. You can stop.
All right, did you hear that the nurse narrated everything to her father-in-law? So how did she know that the nurse narrated everything to Baba MOHBAD and they wanted to arrest the nurse, and the father-in-law said no, they can allow her go.
Oh, okay, replay it again. No, wait, Papariano, let your boy replay it again. Please replay that place again. Please.
Don't use that word. It's not my boy.
I'm so sorry, please, as I don't know his name. I'm so sorry, please. Let the man.
It's Chucky. Yeah, Chucky, go on.
Ẹ má bínú mà, please, ẹ ṣọ́ọ̀bì, ẹ má bínú.
Chucky, yeah, go on, sir. Please to play it back.
Imagine
Chucky, are you there?
Me?
to try
Can you hear me?
Yes, go on.
Can you hear me?
Yes.
his body was taken home too. And the nurse was with us through the night. And after my father-in-law, like this, the family came around, his friends also came around, like, we had to get another bus to come to the house to try to Came back, came to the house. The nurse narrated everything that happened to him. He wanted to get the nurse arrested. But Baba said we should allow her to go. The doctor
Yeah, stop, stop, stop. Sorry, yeah, because when the father-in-law came, the nurse narrated everything to the father-in-law. So when did Wunmi see the nurse narrating to her father-in-law?
Okay, thank you. Can you hold on? Can you hold on? Can you let me say something? When Wunmi was saying, Wunmi said when they brought the body back home, they got another nurse because it was like a magic to them, like a film.
Why not?
They got another nurse, wait, they got another nurse to come and even Baba Mohbad said that the ambulance they brought, that maybe the police, maybe it's the doctor or the driver of the ambulance, they check Mohbad again and see if Mohbad is still alive.
Yes.
So he said they brought another nurse home to still come and see. They were not convinced, yes, yet, that to come and see if they can do any, if they can, if anything can be done. So the nurse said he has dead, that is dead. So he now said the nurse narrated everything to the father. So in this instance, there's a two nurse.
Wait, yeah, missing.
So maybe this, wait, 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 Baba Yato.
Okay, it was the second, yes.
When Baba Mohbad got to the house, the nurse they invited to come and secure a second opinion probably I narrated that to Baba Mohbad that there's nothing they could do.
Nigerian police, can you hear? Nigerian police, please open your head. Nigerian police in this live stream, open your head and listen to her. Go on, tell them. Go on.
Okay, you want me to say what I'm saying?
Nigerian police are listening to you. Go on.
Okay, yes. So to come and seek a second opinion, probably the second nurse that was brought to come and seek the second opinion narrated to Baba Mohbad, and if Baba Mohbad himself said that they told him that nurse gave him injection because he had injury. So now the nurse that gave him injection, they now told Baba Mohbad that they wanted to get him arrested.
Yeah.
Baba Mohbad said he has nothing to do with the nurse, that they should let the nurse to go.
Okay, but Yemisi,
Yes.
you mean Wunmi wanted to arrest the second nurse? Why did Wunmi wanted to arrest the second nurse?
Is Wunmi the only one in the house? Mohbad is a celebrity. He has management.
Okay.
He has friends.
Why didn't they arrest the first nurse?
Wunmi, wait, Wunmi is the wife.
Wait, Yemisi.
Wait, Wunmi is the wife. Wunmi will not even know anything that is happening again because her life is shattered. Her life is shattered.
Yemisi.
She does not know what is going on again.
Yemisi, let's not bring swear and God now to intimidate each other.
No, I'm not putting any I said her life is shattered
I'm saying that the real
Paparano, can you give
because
nurse.
me 1 minute to talk?
Ayabaniso now you go rough now. If I leave you now, you go rough. If I leave you, if I leave am for you, you go rough.
if it becomes wrong, I go down.
Or do you want to ask her?
I'm not supposed to come here.
You want to speak to her?
I'm just like,
If you want to speak to her, go
I
what is
speak to her.
just want to ask a question.
But I know that you will not get anything out of it. Okay, ask her question. Me, I'm trying to answer her question.
Sister Yemisi,
You want to ask her question.
Mama?
So you think she can sincerely answer your question?
no verse, no verse. I was, yeah, no verse, Paparino.
I'll leave you guys.
I want to speak Yoruba, please. Sister Yemisi ẹ jọ̀ọ́.
Mo ń dán yín mà.
Let's look at it in this picture.
Okay,
Ẹ wo Mohbad bíi pé ẹ̀yin lẹ́bi, ẹ̀yin nìyá ẹ̀. Ọmọ yín wá lọ sí show. In between that show, ọjà ó gba ọwọ́ mọ́ mọ́tò. Anybody lè gba ọwọ́ mọ́ mọ́tò. A ti mọ̀ pé knuckle ẹ̀ máa bó. Tó ẹ kó gba very hard. Knuckle ẹ̀ ó lè bleed.
Okay.
Ẹ ṣe. Wọ́n wá wọ mọ́tò. Ọmọ yín àti ìyàwó ẹ̀ àtàwọn àbúrò àbí ọ̀rẹ́ whatever, wọ́n gbé mọ́tò wọn padà sílé.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ jọ̀ọ́, nígbà tí ọmọ yín wá délé, ẹ jọ̀ọ́, àṣírí tí mo fẹ́ kẹ́ ẹ tún bẹ̀ yẹn fún mi ni wípé nígbà tó dénú ilé yẹn, jọ̀ọ́, ṣé ẹ fẹ́ sọ fún mi pé wọ́n wá treat ọwọ́ tó bó, wọ́n wá gba injection? Ṣé injection ló pa ni tàbí nǹkan kan ṣẹlẹ̀ nínú ilé yẹn tí a ò rí àṣírí? Tó bá jẹ́ pé if you are to be the mother of this boy and they call you to this scenario,
Okay, Ayaba.
what are the questions you will be asking the wife, please?
Okay, thank you. Let me respond to you, ma. Let me respond to you, ma. Thank you, ma. If Mohbad were supposed to be my son, Mohbad would be 27 or so. So I have a child who is as old as Mohbad. If Mohbad were supposed to be my son, and what happened had happened, and he was just like they called Baba to the scene. The first thing I will ask is what happened, and they had explained to me, and I went and I go inside the house, I examine my child, and I see that exactly what they said to me was what I saw on him. Just like bí bàbá yẹn sọ pé òun gba kámú, so I could have said, okay, Let's take him to the, why did you bring him home? And maybe because I still believe náà ni bàbá. Okay, ẹ máa gbé lọ sí mortuary. That is what I will say. But wait, wait, ayaba, mo ẹjọ́ náà kí n dá yín lóòótọ́, ẹ jẹ́ kí n dá yín lóòótọ́.
Náà ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n béèrè lọ́wọ́ yín. Nígbà tí ọmọ yín dénú ilé láti show.
So, but tí mo bá délé, bí bàbá Mohbad ṣe sọ yẹn, tí mo bá délé, tí mo wá sọ pé mo wá lọ sí tèmi àtọmọ mi tí wọ́n pàdé ẹ, mo wá rí àgbàrá ẹ̀jẹ̀, màá jáde, máa bọ́lẹ̀ wá sálẹ̀, máa bẹ̀rẹ̀ pé dúró, ẹ sọ wípé nọ́ọ̀sì ló fún lábẹ́rẹ́. Ṣé ìgbà tí nọ́ọ̀sì fún lábẹ́rẹ́, ṣé ó pọ̀ ẹ̀jẹ̀ lẹ́nu ni? Màá béèrè lọ́wọ́ wọn. Tó bá ní kò pẹ̀jẹ̀ lẹ́nu, òkè àgbàrá ẹ̀jẹ̀ tó wà lókè yẹn, báwo ló ṣe jẹ́? Màá fẹ́ màá ẹni
With the caliber of ọmọ tọmọ yín jẹ́ mà, with the caliber of ọmọ tí ọmọ yín jẹ́, with the caliber ọmọ tí ọmọ yín jẹ́, a star star níbọ̀ yìí o.
ẹ ẹ ẹ
Ẹ jọ, ṣó lẹ́tọ̀ọ́ kíyàwó ọmọ yín kó pe nọ́ọ̀sì kan máa gún ọmọ yín lábẹ́ nínú ilé? Ṣé kò sọ hospital mẹ́?
Á dà fún yín mà, á dà fún yín mà. Ìgbà tí abẹ́ tí ọwọ́ ọmọ mi tó ṣèṣe, tí nọ́ọ̀sì dẹ̀ wálé, ọmọ mi ò wà unconscious. Ọmọ mi ló fẹnu ara ẹ̀ sọ wípé òun ò lọ sí hospital. Tí ìyàwó ọmọ mi bá force ọmọ mi lọ sí hospital, tó bá di ìjà, mo máa bá ìyàwó ọmọ mi wípé ọmọ mi sọ fún ẹ wípé òun ò lọ sí hospital, kí ló force ẹ lọ sí hospital fún? Ṣé ẹ lè pe nurse? Nàìjíríà ni mo ti dàgbà, Nàìjíríà lè mú ọ̀bí mi sílùú òyìnbó. I was over 30 kí n tó wá sílùú òyìnbó, so I know the practice in Nigeria. Màdókè, kí ló dé tó ṣe pé nọ́ọ̀sì wá sílé kọ̀ọ̀kan wá wo? Ṣèbí kì í ṣe nǹkan tó lọ títí ọ̀yẹ́ lòun lọ sí hospital. Tó bá lọ sí hospital, kan bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn kọ́, èyí tí lòun ò lọ sí hospital, kì í ṣe pé bóyá ara Mohbad ò yá, àbí Mohbad ò lè sọ̀rọ̀, àbí Mohbad ó wà ní vegetable state. Ìgbà tí nọ́ọ̀sì yẹn, ìgbà tí nọ́ọ̀sì wálé, nọ́ọ̀sì ní òun bá Mohbad sọ̀rọ̀. Ó lóun bá Mohbad, ó ní Mohbad gan ló bẹ̀rẹ̀, ó ń ka Mohbad ń ka iye abẹ́rẹ́ tóun fún òun. Ó ní Mohbad tún béèrè àwọn abẹ́rẹ́ ilé kíni kan. That means say Mohbad is in his right senses. Kì í ṣe ẹ dúró náà, mummy, ẹ dúró, mummy, ẹ dúró, kì í ṣe emergency.
Alright, Sister Yemi, ẹ wá dúró ń bẹ̀ yẹn. Mo fẹ́ put it to you now, Sister Yemi.
Mummy, ẹ dúró, mummy, ẹ dúró, ẹ kí n sọ̀rọ̀ tán.
Mo fẹ́ put it to you nísìsiyìí pé number one, ẹ mọ gẹ́ẹ̀gì dáadáa o.
Mummy, ẹ dúró náà, mummy, ẹ dúró náà, ẹ kí n sọ̀rọ̀ tán. Ṣé rí, kì í ṣe emergency. Gbogbo wa, kò síbi tí wọn kì í ká, tí wọn kì í kó adìyẹ alẹ́. Kì í ṣe kápẹ́ emergency ni tó ń bleed, tó ń bleed, kò sẹ́ni tó máa sọ fún, kò sẹ́ni tó máa sọ fún. Kódà Mohbad gan kò ní ní opinion, but eléyìí kì í ṣe emergency. Mohbad ló mọ ibi tí bàtà ti ń ta òun lẹ́sẹ̀, òun ló mọ how kí ni yẹn. Kì í ṣe nǹkan tó bó ṣe describe wound yẹn, kì í ṣe nǹkan tó fẹ̀ lójú. So Mohbad ló mọ ibi tára òun wà. Kí lè ṣe ọjọ́ tí kì í ṣẹlẹ̀ lọ́nà, kì í ṣe ọjọ́ tí wọ́n jà ló kú.
Sister Yemi, ẹ ní sùúrù, ẹ first, Sister Yemi, ìṣẹ́jú kan. Sister Yemi, ẹ fún mi ní ìṣẹ́jú kan, mo like yín.
Okay.
Mo fẹ́ put it to you wípé bóyá wọ́n ti bribe yín lórí ọ̀rọ̀, kì í ṣe pé fún yín lọ́wọ́ o, but tó dà pé wọ́n ti change mind yín lórí ọ̀rọ̀ gẹ́ yìí.
Okay.
Tó bá jẹ́ pé èmi ni mo bí Mohbad, Ọlọ́run ní jẹ́ kí n bírú ọmọ tí ò ní gbọ́rọ̀ sí mi lẹ́nu.
Okay.
Tẹ́ bá mọ story Mohbad láti bẹ̀rẹ̀ wá, inú ilé wọn gan ò dáa, gbogbo nǹkan ò dáa.
Bẹ́ẹ̀ni mà.
Ìbànújẹ́ ọkàn ló ń jẹ́ fún mi as a parent. Mo ní ọmọ tó pé ọmọ tó ju Mohbad lọ. Last born mi ju Mohbad lọ.
Okay.
Ṣó yé yín báyìí? Ìbànújẹ́ ọkàn ní kíní jẹ́ fún mi. Ẹ ṣe rí woman tó kúrò lórí aago nísìnyí, Sister Kẹ́mi Olúnlọ́yọ̀, ó ti sọ̀rọ̀. Kò sí nǹkan kan tó máa tẹ̀yàn bá a ṣe máa gbére títí tọdún 5, bá a ṣe máa gbé kínní ìlélẹ̀ títí di ọdún 5, a ò lè rí nǹkan kan lẹ́yìn ẹ̀, torí pé àwọn tó wà lórí ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí ò lè já síbi kankan, because àárín àwọn onírọ́ ni gbogbo wa wà. They are buying everybody.
Ẹ ṣe mọ̀ pé rọ́ ni? Ṣé yìí lóòótọ́ ni?
Wọ́n buy everybody.
Ṣé yìí lóòótọ́ lẹ ṣe mọ̀ pé rọ́ ló pa?
God bless you. Máa sọ kíní kan fún yín. Ẹ̀yin náà sọ wípé ẹni sọ̀rọ̀ mà, ẹ̀yin náà sọ nísìnyẹn nígbà tí Mohbad délé, ní Mohbad was okay, ó wà in the right sense, ó ń sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, nínú ilé yẹn sẹ́, ibẹ̀ náà ti pa Mohbad. Ta ló pa Mohbad?
Ẹ ṣe yìí ní òótọ́? Ṣe ní nǹkan, ṣe ní ẹdún ní mummy, ẹjọ́ náà ẹ̀ka bẹ̀rù Ọlọ́run.
Ẹ béèrè lọ́wọ́ ìyàwó ẹ̀. Gẹ́ẹ̀ yẹn, ìyàwó ẹ̀ ló ti máa béèrè kí ló pa.
Ṣe ní nǹkan tẹ́lẹ̀ fi back ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ yìí lọ́wọ́? Ṣe ní nǹkan yẹn lọ́wọ́?
Èmi ń sọ fún yín pé máa sọ nǹkan tí mo lè fi back ẹ̀. Ẹ̀yin náà sọ nísìnyí, ẹ ló lọlé, ẹ ló wà òkè, ọwọ́ nìkan la gbọ́ pé ó ṣèṣe nínú nígbà tó ń bára wọn fà á ní show now.
Ok, ẹ fún wa. Bẹ́ẹ̀ni.
Nígbà tó wá délé, láàrin inú ilé, kí ló pa ọmọ nínú ilé, ọmọ tí ò sí nǹkan tó ṣe? Ẹ̀yin náà ń kọ́ fáwọn nísìnyí pé the boy is okay in his right sense.
Ṣe bó ti ṣe bóun la ṣàlàyé ẹ̀ fún, ṣe bóun ni mo play yìí. Ayaba Esther, ṣe bóun mo play fún yín yìí ń sìn.
Ayaba, Ayaba, please.
Nǹkan tó ló pa ọmọ, ṣe bóun mo play fún yín yìí ń sìn. Ẹ dúró ló ṣe rí
Yemi
Sorry,
kẹ́tọ́ lè
Kò ń ṣe
sorry, sorry
léèyàn
nọ́ọ̀sì ló pa ọmọ.
for
Ẹ béèrè lọ́wọ́
parọ́, ẹ máa ní òótọ́
interrupting.
ìyàwó ẹ̀, ẹ béèrè lọ́wọ́ ìyàwó
lọ́wọ́.
Let me just quickly say this, please.
ẹ̀.
Let me just quickly say this. I'm going to be very fast, please.
Okay.
Yemi Shitu, please.
Yeah.
Allow me to just say this. Then I'm going to ask you a question.
Okay.
Now, let us paint this scenario.
Okay.
Let us agree that you have we're speaking hypothetically now, okay?
Yeah.
So you have this hypothetic son, hypothetic or hypothetical son who walks into a supermarket, okay, a store,
Yeah. Yeah. Yeah.
and to buy something, and something happened.
Yeah. Yeah.
Something happens, we don't know, and this son gets killed.
Yeah. Yeah.
Now you're called, and now you have been told what happened.
Yeah. Yeah.
So you want to know what happened. What happened to your son?
Yeah.
So you got there, and the attendants, the store managers, and the store owner, they said, "Oh, they don't know.
Yeah. Yeah. Yeah.
Something happened, but they don't know. They can't tell."
Okay.
Oh, there are different stories. So just listen to me. Listen to me, please.
Yeah, I'm listening.
Now, there is this store is a big store.
Yeah.
It's got CCTV, okay?
Yeah.
And the CCTV is linked to iCloud. So now, the store owner with the store manager and the attendant, they said, "Oh, our CCTV it's got problem or whatever. It's no longer working."
Okay.
The question is this: because you know that the CCTV of the store is linked to iCloud, and knowing that if you involve the police, they are the only institution in any country that has got that power.
Okay.
They are the only, when I say only, I'm repeating it again, they are the only institution that can write to Apple.
Okay.
iCloud is in care of Apple.
Okay.
Now, they are the only one that can write to Apple.
Yeah.
And when they write to Apple, when they email Apple, Apple is going to furnish them with the footage of that day, what happened to your son, and everybody can watch it and see it.
Okay.
Now, would you rather accept the narrations that you're being told by the store owner, the attendants, the manager, and picks the body of your hypothetical son and go home? Or you would want the police to write to Apple to furnish them the footage of what happened that day of that day, so that you will know with all certainty what actually happened to your son, to your hypothetical son.
Okay. Oh, thank you, Jack. Thank you. Do you want me to say something now? Thank you. God bless you.
Yeah, go ahead, please. Go ahead.
Yeah. Now, in the case of Mohbad, when Mohbad died, and they called the dad, and the dad went to the house, and the dad asked that the body of his son be moved to Ikorodu for burial. That house was Mohbad's house. Baba Mohbad was not a novice to that house. He was not a stranger to that house. When Baba Mohbad got there, and he asked the wife, what happened to my son? And they explained to him that your son went, what happened? They explained to him and that a nurse came home and gave him injection, and he reacted to the injection. We took him to hospital, so he died. Now Baba Mohbad dead, they should move his body. If truly there is, please, I don't want anybody to interrupt me, please. If truly there is a CCTV in that house, and Baba Mohbad was not convinced about the story that was given to him, immediately would have asked, because he said he went upstairs straight. That means he's a man of authority in his children's life. He has control in that house. Even without asking anybody, he could walk into where the CCTV machine is, and he could have quickly, even if he doesn't know what to do, he can call somewhere. Ẹ bá mi ṣí kíní CCTV kí n nǹkan tó ṣẹlẹ̀. He did not do that, Wait, but the reality is that there was no such thing.
Madam Yemi, sorry for the interruption, please.
We want it.
Madam Yemi, sorry for the interruption.
Wait, please, let me finish. We want it. We want it as human. We want it as someone that lost a loved one. We want it. Wait, let me give a scenario. I lost my mom in 2022. My mom fell down and her hip was misplaced. And we took her to it had been misplaced, and because she doesn't want to go to the hospital, we were calling all this àwọn tó máa ń to egungun. They came to the house. She had that accident in November, but she was okay.
Madam Yemi, let me wait, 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 let me wait, wait.
She was in the house. They were treating that hip. Wait, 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 please let me finish. Let me finish.
Question I asked, that's not the question I
No, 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 let me finish what I'm saying, please, please. So when they were treating her, I was calling her, video calling her, we were doing everything, we were fine.
Let me answer my question.
But on the 1st of January, wait, let me see
Yemi, that's not the question they ask you. That's not the
But Madam Yemi,
what I'm saying.
question they ask you.
On the first, wait,
you
You are talking too much.
please, now, I beg in the name of God, please.
have to listen to someone else because you can't wait, Madam Yemi, please wait.
On the 1st of January 2022, we had to take my mommy into the hospital, and the hospital, they told us that she's going to go through surgery.
That is your private life. It's not concerning us with what you are saying right now, please.
So she went through surgery. A day before she went into that surgery, I made a video call with my mom, with my wait now, with my mom.
Yemi, that's not the question they ask you. Answer the question.
So I saw her, I was happy seeing her. She went into the surgery. They did the surgery for her. It was successful. She came out.
Okay, Yemi, wait.
But she was, wait now, let me talk now. Kí ló ń ṣe yìí people yìí? Mi ò bá yín jà náà.
Bẹ́ẹ̀ Madam Yemi, kò sẹ́ni tó ń bá yín jà bí báyìí.
So wait, wait, wait. Bàbá Rihanna sọ wípé ẹjọ́ mi ti pọ̀ jù, ẹ ní sùúrù.
Ẹ ní láti gbọ́ nǹkan táwọn ẹlòmíín sọ. Kò ń ṣẹ̀yìn nìkan lẹ́kọ̀ọ́ máa sọ̀rọ̀
So when
Ẹ ti ń
nǹkan tó ń sọ yín
they
sọ̀rọ̀ jù,
nìyẹn.
did the
Àwọn question
nǹkan tó bí
surgery,
tó béèrè lọ́wọ́ yín
kọ́lẹ̀ ń sọ, wọ́n
when they did the surgery and
kọ́ lẹ̀ ń sọ.
béèrè nǹkan tó pàyà yín.
she came out, so she could not survive the pain.
Wọ́n ní pé ṣé ẹ máa lọ sí CCTV camera ni àbẹ́ máa ṣe kinní? Ẹ dáhùn yẹn, nǹkan mi lẹ̀ ń dáhùn.
So what I'm trying to say now is that, what I'm trying to say now is that I was like, oh my God, if I had known, I wouldn't have let my mom go through this surgery.
Dáhùn nǹkan tó bí yín.
But she was telling me that she's feeling pain. You understand? Before we made her to go through that surgery. So I was like, oh my God, if I had known, I would not have allowed her to go through this surgery. If she had not gone through this surgery. No, the pain was still there, but then I will still be seeing her. So if our loved one died, there are so many things that will come to our head. That, oh, if there, okay, another story is coming up. Oh, another story is coming up. Oh, ah, okay. Let's assume there is a CCTV so we can see what happened. But we are not God. God is the one that has all the CCTV of everybody. They say there is no CCTV in that house. So what do we want to do? The
Yẹmi
Madam,
people that were with him,
Ṣítù, Yẹmi Ṣítù,
madam, madam, nǹkan mi ló ń bá yín sọ, nǹkan mi lè sọ.
they said what happened.
question náà bí ẹ. Dáhùn question tán bí ẹ. Dáhùn question
Please,
Okay,
straight.
leave her to me.
Big Johnny, ó yẹ sọ.
Please, I'm gonna ask her.
Nǹkan mi ló ń sọ. Ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́.
I'm gonna ask her. Don't worry.
Ẹ ní sùúrù. Jack, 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 wait, Jack, wait,
I'm gonna ask her another question now. Hold on.
Mo ti dáhùn nǹkan tó sọ, mo ti dáhùn nǹkan tó sọ.
Jack, wait. Ah, Yẹmi, Yẹmi, ní sùúrù.
Ẹ dáhùn question tó ń béèrè lọ́wọ́ yín when you are
Mo
Yẹmi, ní sùúrù,
even
dáhùn, mọ́mí
gbọ́ nǹkan tán bí ẹ.
talking you are
Ajíbọ́lá, mo dáhùn.
Ní sùúrù, ní sùúrù, Yẹmi, gbọ́ nǹkan tán bí ẹ.
ẹ dáhùn. Ókè kátẹ̀ wá sọ wípé ẹ dáhùn pẹ̀lú gbogbo drama tó ṣẹlẹ̀ lọ́jọ́ Tuesday.
Ajíbádé, Ajíbọ́ládé, ní sùúrù.
Information padà jáde pọ́jọ́ Monday ní Mohbad kú.
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, madam, ẹ jọ̀ọ́.
So kí lẹ rí sọ sọ́jọ́ Monday tán wá sọ nísìn?
Ta ló sọ fún yín? Ta ló jáwọ́ tó ń gbélé lónìí?
Bijo, hold it.
Ají
Monday ló kú.
Hold on, hold on, hold on. I have another simple question.
Ajíbá Yẹmi, nǹkan tó béèrè lọ́wọ́ ẹ ní pé nǹkan tó béèrè lọ́wọ́ ẹ pé nǹkan
Hold on. This one she will not rigmarole now.
Let the Johnny ask his question, please.
ṣẹlẹ̀ ní nǹkan tó béèrè lọ́wọ́ ẹ, Yẹmi, ó wà simple gan.
Okay.
Wọ́n ní pé CC camera wà nínú shop.
Nínú ṣọ́ọ̀bù bo?
Ní example to give tí bọ̀bọ̀ yẹn sọ, ó ní CC camera wà nù
Okay.
Níbi tó ti pa ọmọ yín.
ó ní CC camera wà nù shop, ó dẹ̀ link mọ́ iCloud, èèyàn bíi 15 dẹ̀ wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wípé ńgbà tí ọmọ yẹn wá kú, wọ́n wá béèrè lọ́wọ́ ẹ̀, wọ́n ní nǹkan tó ṣẹlẹ̀ ní pé a lot of people wan give different narratives.
Yes.
Wọ́n wá béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni ìwọ máa ṣe tí wọ́n dẹ̀ mọ̀ pé CC camera wà ń bẹ̀, wọ́n dẹ̀ lè write iCloud, wọ́n lè write gbogbo ẹ̀.
Òun náà ni mo dáhùn, Big Johnny, mo dáhùn ẹ̀gbọ́n ni.
Irọ́ dáadáa, ok, in one minute, ẹ sáré dáhùn yẹn, ẹ má sọ ti màmá yín, ẹ sáré dáhùn.
Mo ní òkè, ẹ ṣé, ẹ ṣé. Nínú ṣọ́ọ̀bù yẹn gangan, ẹ́ kájẹ́ pé CCTV wà nínú ṣọ́ọ̀bù yẹn, màá ní kí wọ́n jẹ́ kí n wo CCTV wọn, let me know what happen. Òun ni mo ṣe refer sí ti bàbá Mohbad pé kájẹ́ pé CCTV, kápẹ́ tòótọ́ CCTV wà nílé Mohbad. Bàbá Mohbad dẹ̀rẹ̀ kò nǹkan tí wọ́n sọ fún kò wà convince. Á ní ẹ jẹ́ kí n wo CCTV tó wà ní ọmọ mi. But bàbá Mohbad mọ̀ pé kò sí CCTV ńlẹ̀ yẹn. Àwọn tó dẹ̀ ń gbé bẹ̀ náà sọ pé kò sí CCTV ńbẹ̀. So ni mo fẹ́ sọ wípé àwa tá a Pé mo lè rí nǹkan tó ṣe o, kájẹ́ mo lè rí, but kò sí nǹkan ẹ̀, kò sí bá ṣe lè rí.
Ẹ Sister Yemi, Sister Yemi, tọ́ba wá ń béèrè lọ́wọ́ ẹni ẹ pé, tọ́ba ń béèrè lọ́wọ́ ẹni ẹ pé, ẹ mo ti gbọ́ yín.
But there is no CCTV in that house. Òun ni mo ti dáhùn yẹn, mo ní màá wo CCTV.
Tọ́ba tí wàá ń béèrè lọ́wọ́ ẹni ẹ pé ẹ gbé iCloud Mohbad jáde, tọ́jẹ̀ fẹ́ gbé iCloud Mohbad jáde, kí lẹ rí sí yẹn?
Kí ló fẹ́ dá cloud Mohbad jáde fún? For the fact wípé ẹ dúró náà, ẹ for the fact, ẹ dúró náà, for the fact wípé ẹ̀ ń wá nǹkan tí ò sọnù.
Ẹ lórí ẹni sùúrù, mo ti béèrè question, question lẹ béèrè, ẹ jẹ́ sáré dáhùn. Ẹ jẹ́ kí n sáré dáhùn, ẹ má máa argue. Ẹ béèrè question, ẹni kí náà fẹ́ gbé jáde fún.
Okay.
Nǹkan tó fẹ́ gbé jáde fún ni wípé ìgbà tí Sister Yemi dé ṣọ́ọ̀bù yẹn, àwọn 15 tó wà ńbẹ̀ ní kò sí ńbẹ̀. Àwọn public náà tó wà ńbẹ̀, wọ́n bá wọn sọ pé ó wà ńbẹ̀, kò sí ńbẹ̀, ó wà ńbẹ̀, kò sí ńbẹ̀, but àwọn 15 yẹn sọ pé kò sí ńbẹ̀. So nǹkan táwọn ó wá ń béèrè lọ́wọ́ yín ni pé àwọn ẹnìkan péré ló lẹ́mìí láti béèrè, which is àwọn ọlọ́pàá. Ṣé a máa jẹ́ kí ọlọ́pàá lọ wò ó pé bóyá ó wà ńbẹ̀, àbá àníjẹ́ kọ́lọ́pàá wò ká pàgbé bàbá Mohbad? Ṣé a máa jẹ́ kọ́lọ́pàá lọ ṣe àbí àníjẹ́ kọ́lọ́pàá lọ ṣe?
Okay, ada fún mi, Big Johnny. Wọ́n ní agbáyàn lójú, orúkún ṣẹ̀jẹ̀. Èèyàn kú, ẹlẹ́fẹ́ wo CCTV, ẹni kọ́ máa gbé kọ́ lọ́ máa wá iCloud ẹ̀. Kí ni iCloud àti CCTV? How are they related? iCloud.
Dáhùn question yẹn. Tẹ bá ti béèrè question, ẹ jẹ́ n dáhùn ẹ̀. They are related in such a way that tẹ bá fix camera sílé yín, láti inú fóònù yín ẹ lè máa rí gbogbo nǹkan. So iCloud dẹ̀ ló máa ń store sí.
Okay.
So anything tẹ bá ti rí nínú kámẹ́rà yẹn, ẹ máa anything tó bá ti wà nínú kámẹ́rà yẹn ní CCTV yẹn, ẹ máa rí nínú iCloud yẹn.
Ṣe
Nǹkan tó fi wà, nǹkan tí gbogbo ẹ̀ fi wà related.
Yẹn ṣe àdá fún yín, àdá fún yín. So ìgbà tẹ́ sọ pé ẹni tí kámẹ́rà bá wà lé yẹn, wọ́n máa ó máa rí ní orí fóònù ẹ̀.
iCloud ó máa rí lórí fóònù ẹ̀.
Wọ́n máa rí lórí fóònù ẹ̀. Ṣe ẹni wọ́n fẹ́ sọ ọ̀kan fún yín. Ṣe rí tí CCTV bá wà lé, tẹ́ bá rí lórí fóònù yín, that is not the standard. That is an extra.
Which one is the kí lẹ mean by standard? Kí lẹ mean by standard?
Ẹ jẹ́ kí n sọ nǹkan tẹ́.
Kí lẹ mean by standard? Mo ò yé yín.
Ẹ̀hún náà ni mo fẹ́ ṣe, ẹ jẹ́ explain náà, ẹ jẹ́ explain.
Okay. Okay.
Ṣe rí tí CCTV, tí ẹ bá fi CCTV sílé ẹ̀, ó ní engine tó máa ń wà ní inú ilé tí CCTV yẹn tó máa ń store information sí.
Yeah.
Tẹ́ bá sọ pé for your own personal security, bóyá ẹ láwọn ọmọ lé kẹkẹkẹ máa tó bóyá ẹ wá ní nání tó máa bá yín tọ́jú àwọn ọmọ yín sílé, ẹ wá fẹ́ ẹ wá sọ pé okay, because for more security, you can now fix it to your phone.
Yeah.
You understand pé kẹ́lẹ̀ máa ní nǹkan tó ń ṣẹlẹ̀. Now that is if there is a CCTV, but in this instance there is no CCTV in the house.
How do you know?
The people living in that house says there is no CCTV in that house.
The same person, ẹni sùn,
The police, wait.
Ṣé ẹ̀yin dẹ̀
Police have visited the
person living in the house.
believe kó sọ tọ́ fún yín pé wọn kò sí CCTV ní kámẹ́rà nínú ilé yẹn?
house.
The same person living in the house say they are using the same iCloud.
Ẹ believe kó máa ń sọ tọ́? Cloud.
Ṣé ẹ máa fẹ́ wo iCloud yẹn láti fi sọ pé ó wà ń bẹ̀ àbí kò sí bẹ́ẹ̀?
Who told you they have CCTV in the house?
Big Johnny, Big Johnny, hold on.
Ta ló sọ bẹ́ẹ̀ nínú CCTV?
Big Johnny, Big Johnny, hold it.
Wunmi ló sọ fún wa bẹ́ẹ̀. Wunmi.
Johnny, Big Johnny, hold.
Wùmí ò sọ, Wùmí ní
Ó sọ bẹ́ẹ̀, ó sọ
Big Johnny,
Yeah,
bẹ́ẹ̀,
CCTV in the house.
please
Wùmí ò
ó sọ bẹ́ẹ̀,
hold on.
sọ bẹ́ẹ̀.
wait.
ó sọ
Madam, ẹ má bínú, ẹ
Kẹ́lẹ̀ play níbi tó ti
bẹ́ẹ̀,
má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú, madam,
sọ. Kẹ́lẹ̀
Another
ó sọ bẹ́ẹ̀.
madam.
play níbi tó ti sọ.
Statement tẹ make lẹ́ẹ̀kan yẹn pé wọ́n rí ọ̀gbàrá ẹ̀jẹ̀ nínú ilé. Ok, ìgbà tí daddy Mohbad béèrè pé kí ló ń ṣẹlẹ̀ tí ẹ̀jẹ̀ fún wa nulẹ̀, kí ni wọ́n sọ? Àwọn tó wà nílé, kí ni wọ́n sọ?
Ajá fún yín. Ibo ni bàbá Mohbad ti sọ fún yín pé òun béèrè pé ọ̀gbàrá ẹ̀jẹ̀, báwo ni ọ̀gbàrá ẹ̀jẹ̀ ṣe débẹ̀?
Question answer question, come go straight to the place.
Ibo ni bàbá Mohbad ti sọ bẹ́ẹ̀ fún yín? Ṣé rí
Ilẹ̀ sọ́ọ̀sì náà gbọ́ ní ṣèbẹ́yẹn lẹ sọ̀rọ̀ sí pọ́n béèrè pé bàbá Mohbad sọ pé òun rẹ̀ jẹ̀, pé òun rẹ̀ jà.
Bàbá Mohbad no ẹ̀ẹ́dẹ̀ ní sùúrù bí ẹ̀mí ẹ̀ big kemo. Ṣe rí ìgbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ tí àwọn Mohbad tó ọmọ kú, tí àwọn Mohbad lọ sílé ọmọ, bàbá Mohbad ò sọ̀rọ̀ ẹ̀jẹ̀. Ẹ bá lọ listen sí first interview ẹ̀, ó ní ìgbà tóun débẹ̀, òun béèrè pé kí ló ṣọmọ, wọ́n ní ó ní ó jà ní ṣó, ó dẹ̀ ní wound lọ́wọ́. Wọ́n dẹ̀ pe nọ́ọ̀sì pé ó dà pé quack nurse tí wọ́n pè, injection tó fún un ló react sí ọmọ. Fine. Later tí àwọn Mohbad dá ìgbà yẹn sọ pé àwọn Mohbad pé ó shock ni, orí ẹ̀ kò mọ nǹkan tó ń rò ńgbà yẹn, ojú ẹ̀ dí. Now Èmi wá later tí bàbá Mohbad wá fi gbà tí àwọn Mohbad ti wá jáde, táwọn public ti ń fún ní insinuation pé àbí báyìí ló ṣe rí, àbí báyìí ló ṣe rí, àbí báyìí ló ṣe rí. So Mohbad wá lòun rí ọ̀gbàrá ẹ̀jẹ̀. Èmi wá sọ fún yín pé torí wọ́n like rẹ̀ pé kájọ́ ọmọ ti tèmi ni mo fi wá sọ pé kájọ́ ọmọ mi ni ò pé ṣe délé yẹn, kò sí nǹkan tó lè bò mí lójú. Tí mo bèrè kí ló ṣe ọmọ mi, tó sọ fún mi wípé tó sọ fún mi wípé ẹjọ́ yẹn kì í sọ̀rọ̀ tán.
Ah, Yẹmi, jẹ́ sáré béèrè last question. Jẹ́ sáré béèrè last question.
Keep Johnny, no, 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 I will stop for you. Ẹ jẹ́ ìsọ̀rọ̀ eléyìí tán. Tí mo débẹ̀ tí wọ́n sọ fún mi, ẹ máa sọ̀rọ̀, ẹ bẹ̀rẹ̀ ọwọ́ mi, ẹ máa bọ́lẹ̀ o.
Big John, ẹjọ́ àwa náà fẹ́ béèrè question. Ẹjọ́ àwa náà fẹ́ béèrè question.
So tẹ́ sọ fún mi
Bọ́lẹ̀, bọ́lẹ̀ tó bá máa bọ́lẹ̀, bọ́lẹ̀, má threaten anybody bíbá,
Excuse
this Johnny, mi ò bá
bọ́lẹ̀ tó bá
me, guys.
yín
máa bọ́lẹ̀.
This is the same lady that interrupted the
jà, mi ò bá yín jà rárá, mi ò bá yín jà, mi ò bá
Bọ́lẹ̀ tó bá máa
UK
yín jà.
bọ́lẹ̀, má sọ pé ó máa
So ìgbà tí
demonstration and the police
bọ́lẹ̀, kò sẹ́ni tó rán ẹ wá bíbá.
àwọn Mohbad débẹ̀ lálẹ́ ọjọ́
arrested her and detained her.
Please, ma, please,
Bọ́lẹ̀ tó bá máa bọ́lẹ̀,
She's still going about
ma, I have question.
má threaten anybody.
disgracing her family.
Please, ma, please, everybody, I have question before this woman come down.
I detest you to be a mother.
I have a question too.
Please, I have question.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Okay, ask your question, Ajibola.
Please, ma, before you can come down, I ask question that I want to ask you.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe díẹ̀ díẹ̀. Me too, same thing. After you, I ask my question.
Please, my question goes like this. The question mi lọ báyìí ni wípé a ti gbọ́ pé CCTV ó wà ń bẹ̀, kò sí ń bẹ̀.
Yẹmi wèrè, ó lè máa lọ sí prison ní London yẹn tó wà.
Gbogbo
Mo mọ bí tó ń gbé, olórí burúkú ìyá.
Pẹ̀lú information tẹ́yìn, pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ń claim lọ́jọ́ Tuesday yìí, a ti gbọ́ gbogbo ẹ̀ pé wọn ẹ̀ nọ́ọ̀sì ló pa, kì í ṣe nọ́ọ̀sì ló pa.
Papariano, please,
Ókè o, ọmọ ẹ̀ Wùmí wá sọ wípé ọkọ òun kú lọ́jọ́ Monday, ọkọ òun kú ní alẹ́ ọjọ́ Monday. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bèrè lọ́wọ́ mummy Yẹ́misí yìí pé ta ni nọ́ọ̀sì wá pa lọ́jọ́ Tuesday yẹn o? Another person wo ni nọ́ọ̀sì wá fún ní abẹ́rẹ́ lọ́jọ́ Tuesday? Because mummy yìí gbọ́dọ̀ sọ fún mi kó tó lọ. That's my question, please.
Okay, ẹ ṣé Mrs. Ajibola, ẹ ṣé, ẹ ṣé, màá dá fún yín. So ẹni Wùmí sọ pọ́kọ òun kú ní alẹ́ Monday, ṣe lè fún mi, ẹ lè play ibi tí ó ti sọ pọ́kọ òun kú lálẹ́ Monday fún mi? Ṣe lè play ẹ̀ tẹ́ bá níbi tó ti sọ, ẹjọ́ mà?
Ẹ jọ̀ọ́, ẹni tó bá ní lọ́wọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi play ẹ̀, torí ó wà ní ọjọ́ kíní tó ṣe kíní tó ṣe ní ọ̀dọ̀ àwọn Arise àbí ní bóyá kíní ó wà ń bẹ̀.
Ẹ wà mo ní lọ́wọ́, mo lè play ẹ̀, mo lè play ẹ̀, mo lè play ẹ̀ fún yín.
Ẹ̀hẹ̀, ọkọ ń kú ní ọjọ́ Monday.
Ok, ẹni sùúrù, ẹ jẹ́ kí n play ẹni sùúrù, ẹ jẹ́ kí n play àní ẹni sùúrù, ẹ kí n
Bàbá náà dẹ̀ sọ wípé ọmọ ń kú lọ́jọ́ Monday. Ìyá Mohbad náà sọ pé ọmọ ń kú lọ́jọ́ Monday. So ẹni tó treat, tí nọ́ọ̀sì treat lọ́jọ́ Tuesday, ẹ jọ̀ọ́, ẹ wá síta.
Ok, mummy, ẹ má bínú, ẹ jẹ́ kí n play interview Wùmí, torí èmi iṣẹ́ rí kò ní da ká
Hello, Yẹ́misí, ẹjọ́ nítorí Ọlọ́run.
máa rely lórí wọ́n ní wọ́n ní.
Yẹ́misí, ṣe sùúrù, ṣe sùúrù. Èmi abọ́lẹ̀ ń sìn, mo kàn fẹ́ sáré béèrè nǹkan kan lọ́wọ́ ẹ ni.
Ok.
UK tó sọ pé ó wà ni mo wà, South Yorkshire ni mo wà.
Ok.
Ok?
Ok ma, ok sir, mo ń gbọ́ yín.
Máa ń san sà fún mi, ojú mi lọ bẹ̀, ó ti sọ àpọ́nlé nù.
Ok, mo jí lọ. Ok,
Ẹrú ayé ni ẹ tó bá jẹ́ wípé lótìtọ́ àti lódodo UK ló wà.
ọ̀dà. Ok.
Because mo ti lọ wo profile ẹ, mo dẹ̀ ti rí wípé ẹrú ayé ni ẹ.
Ok.
Èmi náà ní business tí mò ń ṣe ní Nàìjíríà.
Ok.
Tíṣẹ́ bá fẹ́ pa wá kú níbí báyìí ń ṣe owó Nàìjíríà la fi máa ń gbéra.
Ok.
Tá a máa ń ṣẹ́ sọ̀rọ̀ mi ti yé ẹ.
Ó yé mi, ó yé mi.
Ẹrú ayé nìwọ. Ṣùgbọ́n lọ kọ́ sílẹ̀ o.
Ok.
Lọ kọ́ sílẹ̀ o. Ṣó mọ̀ pé wọn náà ẹ ló listen now, farabalẹ̀.
Ẹ máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀ náà ṣe. Ẹ sọ̀rọ̀ nǹkan tá à ń sọ, ẹrú ayé lẹ́dẹ̀ ń pariwo.
Ṣé wàá farabalẹ̀ kó gbọ́? Torí gbogbo àwọn tó ń pọ́n ẹ létọ́ kàn ṣe madam kinní kan, madam kinní kan yẹn, àpọ́nlé ikú ni wọ́n máa ń pọ́n ọ̀fọ́ṣẹ̀.
Èèyàn kan náà ló máa dọ́gẹ̀, èèyàn kan náà ló máa jẹ́rù náà.
Ṣó ti yé ẹ? Ẹrú ayé ni ẹ. Tó bá jẹ́ wípé lótìtọ́ àti lódodo, ṣé wàá farabalẹ̀ kó gbọ́, farabalẹ̀ kó gbọ́, because I won't take it lightly with you, okay?
Baba it's as if this man is here to abuse. Ask your question, let me answer you. Ask your question, let me answer you.
please go straight to the point, please.
Èmi ò ask any question, mi ò béèrè question lọ́wọ́ ẹ, farabalẹ̀. Fún mi ní one minute kí n fi sọ̀rọ̀.
Baba Riano, then you have to drop him now. You want me to go?
Fún mi ní one minute kí n fi sọ̀rọ̀.
Ẹ mo ti fún yín, ẹ sọ̀rọ̀ náà.
Hello, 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 ẹrú.
Ẹ sọ̀rọ̀. Ah. Mo kàn pariwo ẹrú ayé, ẹrú ayé, mi ò dẹ̀ bẹ́ẹ̀ jiyàn pé.
Madam, you never answer my own question. Please answer that question.
Let me come back to you. Let me come back to you. So give me where Wunmi said her son died on Monday, her husband died on Monday, and where Baba Mohbad said her son died on Monday, and where Iya Mohbad said her son died on Monday.
Bàbá Ariano, má drop mi mọ́ o. Mi láì bó ṣe ń drop mi o.
Just ẹ mọ̀ ṣe ká máa work on assumption.
Ma,
Let's work on reality, on what happened.
Madam Yemi, please, I have a question for you.
Eh? Okay, answer. I'm answering you.
Okay, at first, I want to say kudos to you for coming up.
Thank you.
Because péyàn wá sórí platform Papariano wá defend Wunmi is a big thing.
Ah, ta ló ń drop wa?
I know.
It's a serious thing.
Papa Riano, please, can you drop this guy?
So the moment I saw you, the moment I saw you,
Please. 200 negativity.
Ṣé o.
I was like, the moment I saw you, I was like, ah, ma like láti gbọ́ reason tí àwọn èèyàn ṣe wà lẹ́yìn.